Ń bu ẹnu kùdìẹ̀kudiẹ lu ohunkóhun tí olùkọ́ kankan bá ṣe láì dáa, bẹ́ẹ̀ náà ló ṣe yẹ ká máa gbóríyìn fún olùkọ́ tó bá ṣe dáadáa. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í ṣe bẹ́ẹ̀. Àwọn nǹkan tó dáa tó dáa tí olùkọ́ bá ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn kì í máa fọn rere ẹ̀, ṣùgbọ́n èyí tó bá kù díẹ̀ káàtó, òun ni wọ́n máa ń pariwo ẹ̀ sí gbogbo àgbáńlá ayé, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mo sọ, mo ní behind every successful student there is a teacher who inspired, guided, corrected and believed in them. From the nursery school teacher who taught ABC to the lecturer who challenged our thinking at the higher education level. Teachers are the silent builders of the nation. Àwọn olùkọ́, wọ́n ń kó ipa ribiribi láwùjọ wa débi pé látòrí ibi tá a ti ń kọ́ ábídí títí dìgbà téèyàn máa lọ ilé ẹ̀kọ́ gíga, títí dìgbà yẹn ni olùkọ́ ń kó ipa ribiribi nínú ayé ọmọ. Àti pàápàá pẹ̀lú ipa ribiribi tí àwọn olùkọ́ ń kó yìí, ó ṣe ní láàánú pé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àpẹẹrẹ tá a bá ní ká máa kà wọ́n, ló jẹ́ pé àwọn olùkọ́, wọn kì í bu ọlá fún wọn láwùjọ, wọn kì í gbóríyìn fún wọn, wọn kì í sọ dáadáa nípa wọn. Ní pàápàá jùlọ tí ènìyàn kan tó jẹ́ olùkọ́ tó bá sọ láàrin àwùjọ pé, "À, iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ olùkọ́ ni o," wọ́n á fojú tẹ́ńbẹ́lú, wọ́n á fojú àìjẹ́nikẹ́ni, ojú yọ̀bọ́kẹ́, wọ́n á fi worú ẹni bẹ́ẹ̀ pé, "À, iṣẹ́ olùkọ́ nìwọ yìí ń ṣe." Wọ́n máa ń rí àwọn olùkọ́ gẹ́gẹ́ bí ẹni tí ò rí nǹkan ṣe, ẹni tó jẹ́ pé ayé ò yẹ fún. Irú ojú tó fi ń wo àwọn olùkọ́ nìyẹn. Mi ò sọ pé gbogbo ibi náà ti ń ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n púpọ̀ nú àwọn iléèwé àti àwùjọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà ń bí ló jẹ́ pé tẹ́ ẹ bá ti rí olùkọ́ báyìí tó bá ti sọ pé, "À, iṣẹ́ olùkọ́ ni mò ń ṣe o," ojú tó fi ń worú ẹni bẹ́ẹ̀, wọ́n wá fà á wálẹ̀, wọ́n á farú ojú yẹn wálẹ̀ torí pé ó jẹ́ olùkọ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Olùkọ́ yẹ kó jẹ́ ẹni tó jẹ́ pé a máa kan sára sí, tá a máa gbóríyìn fún. Tí olùkọ́ bá dé ibikíbi tó bá ń wá ìrànlọ́wọ́, ó yẹ kí gbogbo èèyàn kan ṣùgbà ẹ̀ ni pé, "À, olùkọ́ lẹni yìí, à, irú àwọn tó ń bá wa tọ́ àwọn ọmọ wa lélẹ̀, irú àwọn tó ń fún wa lọ́jọ́ ọ̀la rere lélẹ̀ yìí." Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ní pàápàá jùlọ, ẹ jẹ́ ká wò ó. Mo ti sọ lórí ètò yìí nígbà kan rí pé tá a bá wo àwọn olùkọ́, tẹ́ bá ti rí olùkọ́ báyìí, púpọ̀ nínú àwọn olùkọ́, lára wọn ẹ̀ ti rí ibi tí tó bá wọn mọ. Ẹ̀ rí olùkọ́, irú aṣọ tó máa wọ̀, irú bàtà tó máa wọ̀, gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú olùkọ́ yẹn lẹ máa ti rí lára ẹ̀. Ẹ mọ̀ pé lóòótọ́ ni bó ṣe sọ pé olùkọ́ ni, bẹ́ẹ̀ ni mo ti rí lára ẹ pé olùkọ́ ni ẹ ní tòótọ́, torí pé kí ni? Irú aṣọ tó wọ̀, irú bàtà tó wọ̀, nǹkan tó lè mọ̀ ń pè ní appearance, ẹ ti rí lára ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ iṣẹ́ olùkọ́ ló ń ṣe.